Bí ẹ bá ń gbé sétí ọmọ Nàìjíríà nísìn, kán bá ń pe ẹni tó ń pè ní Fẹ́mi Adébáyọ̀.
Ah, Fẹ́mi ọmọ ọ̀gá Bello.
Ẹ.
Olórí oko bámbàm.
Kán bá ń tag.
Fẹ́mi tọ́lọ́run ti ṣàánú fún.
Ẹ bá ń tag.
Fẹ́mi títí ẹ̀ ò bàjẹ́ mọ̀ ń bọ̀. Fẹ́mi tíṣẹ́ rẹ̀ ń wú gbogbo ayé. Fẹ́mi tí ò ní kún kékeré. Fẹ́mi tí máa bọ̀wọ̀ àgbà.
Ọ̀dà.
Fẹ́mi tí ò ríra ẹ̀ tó o bá sọ kábàkábà máa dìgbàjúrò ọ.
Ẹ mo mọ̀ pé yẹn náà lólóòtú wọn, mo mọ̀ pé yẹn náà lẹ́ gbìjà wọn. Ẹ bá ń tag, ẹ bá ń sọ fáwọn ọmọ Nàìjíríà kọ́ bá ń tag Fẹ́mi Adébáyọ̀. Fẹ́mi Adébáyọ̀ tó ṣe fíìmù jagunjagun, ẹ bá ń tag ẹ̀.
Kí ni Fẹ́mi ṣe? Tó gun ẹnìkan bá sá ti lo òkè báyìí, ẹ sá máa wá kó ṣubú kó ṣubú. Ṣé ní tí wọ́n fẹ́ fi mágàjì tiẹ̀ sẹ́nu?
Ọ̀rọ̀ kó ṣubú kó ṣubú kọ́ lélẹ̀ o. Èmi ò fẹ́ kéèyàn kan kó ṣubú o, ká mọ̀ lo òkè ló dáa o. Ṣé rí nǹkan tó ṣe ní tó dálẹ̀? Ah! Ọdún 5 nísìn kò lè tán lára mi.
Má fọ́ mi fóònù, má fọ́ mi fóònù.
Ọdún 5 nísìn kò lè tán lára mi rárá àti rárá. Ẹni pé kí ló ṣe?
Ẹ̀mí ọmọ o.
Ṣé rí jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ní kí ló kọ rẹ̀? Àríkẹ́ ṣe bẹ́ẹ̀ mà Àríkẹ́.
Ẹ̀mí ọmọ Àríkẹ́ ẹ̀yin náà lẹ́jọ́ rìnrìn wèrè kì í tẹ̀ máa yín.
Àríkẹ́ mi, ọmọ mi. Daddy, ṣe bẹ́ẹ̀ mọ fíìmù jagunjagun tó ń rìn nísìn? Ẹ ṣe bẹ́ẹ̀ mọ fíìmù tó ń lọ káàkiri Nàìjíríà nísìn táwọn èèyàn ń wò? Ẹ ṣe bẹ́ẹ̀ mọ fíìmù tó wà ní Netflix? Àmọ́ ní à ó tún mọ Netflix. Èmi ò mọ tí ń jẹ́ bá ń tèmi o. Èmi ò mọ tí ń jẹ́ bá wọn rẹ́ ń sàṣọ kàtàkàtà.
Kí ló fẹ́ fàyọ ń bẹ̀? Kí ló fẹ́ fàyọ ń bẹ̀? Fi ọmọ ọ̀gá Bello lẹ̀.
Ń sàn sunkún.
Kí ni sunkún síta nà?
Kí ló sunkún sí? Ó ní ẹyin bọ̀dá àwọn wọn fọ́ ṣe kinní kan, wọ́n mú lẹ́sẹ̀. Kíní jẹ́ à tí ẹ ọ́ ta aṣọ mẹ́. Lábàdé bẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó ní ẹyin kinní kankan kan, wọ́n máa wá wo fíìmù lọ́dún òun ni. Ẹyin fíìmù kan báyìí tó ṣẹ̀ṣẹ̀ dé ni. À bó ló ṣe wá papọ̀ mọ́ tó wá fọ́ jọmọ́lá? Nǹkan tí ẹ wá fẹ́ bá ń ṣe báyìí ní nísìnyí pé mo fẹ́ sùn Fẹ́mi.
Ṣé ń bọ̀ náà, ṣé Fẹ́mi Adébáyọ̀ ó wọnú yàrá rẹ wá? Ṣé Fẹ́mi Adébáyọ̀ ó fokùn sọ́mọ rẹ lọ́rùn pé kó wá wo tẹlifíṣàn lé onílé sọ̀ńtọ́ bá ní fẹ́ sùn sí?
Mo fẹ́ sùn rẹ̀ because òun ló produce fíìmù yẹn, òun ló ní fíìmù yẹn. Ọmọ yẹn tó ti à tẹ́bá àṣekọ̀dá mọ́ wọn láti jẹta lọ́mọ tí wọ́n ń tutọ́. Mo ní àyè tó ti àwa jẹ́ ó tó wá ń bí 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 adáadáa kan báyìí. Kí ló dé? Kí ló mú wa ọmọ yìí?
Ṣé kìí ṣe pé ó ti lóyún?
Ó ti lóyún ni bàbá lédè kan. Tí mo wá fi wá wá bínú, ẹ wà bá ń wá Fẹ́mi, ẹ bá ń wá bóde, ẹ wà jọ lọ́rọ̀ fíìmù tó ṣe tó dá wàhálà lẹ̀, fíìmù tó ṣe tó fi tọmọ mi fi róyún oyún kíní tó fi rí yẹ fíìmù àjọ yanjú ẹ.
Thank you. Are you ready?
Mo wá fẹ́ sùn rẹ̀. Mo ti lọ kíní, mo ti mo ti pèsè ewé kankan, mo ti pèsè ẹ̀ka.
Ìyẹn náà dáa. Ìyẹn náà dáa. Ẹ ní sẹ́ẹ̀nì.
Sẹ́ni bíbò.
Tí a máa dé mámọ́lẹ̀ bí ajá.
Kò sájà ni, kì í sájà, ọmọ èèyàn ni.
Bí ẹṣin. All right. Ẹ lọ́dẹ.
Kò sọ́dẹ.
Tí dáàdó lẹ́nu ọ̀nà pé ọ̀gbọ́dọ̀ jáde.
Kò sí.
Ẹ ní. Ẹ sà, gbogbo bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ tó nú ayé yín. Tó kìkì kan kì í tẹ̀ ń gbàgbádà wèrè kì í.
Kí là ń wí, kí là ń wí?
Tẹ̀lé ẹ̀ mọ́gàjì tẹ́ ẹ jẹ tí ò léwé, mọ́gàjì tí ò léwé lórí.
Ẹ mọ́ ta sí mi o.
Àwọn mọ́gàjì alálùbáríkà ń bẹ́ ńlẹ̀ Ìbàdàn.
Ẹ sọ tẹ́ ẹ bá fẹ́ sọ, kí là ń wí, kí là ń sọ, kí là ń wí? Sáàsọ kí sọ̀rọ̀ àtúnṣọ̀rọ̀ mọ́gàjì ní ìsinmi. Mo ní mo fẹ́ sún èèyàn, mo lọ́mọ.
Ẹ jọ sà, ṣé mọ́gàjì sí ní sà?
Mọ́gàjì ni mí.
Ṣé mọ́gàjì lẹ́yìn?
Mọ́gàjì ni mí.
Ewé oyè dà.
Ẹ sọ tẹ́ ẹ mọ̀ bí mi lè retí o.
Ah, wọ́n wò ó.
Sẹ́yìn máa gbórí oyè kí ni?
Kí n tó sọ tẹ́ sọ̀hún. Olúbàdàn ní láago 4 ìrọ̀lẹ́ ká dé ọ̀dọ̀ òun, bàbá mi. Ká dé ọpẹ́ lórí ọ̀ Okùnmádé ìṣẹ́kan nípa ọ̀rọ̀ ewé náà ni.
Bàbá dáadáa. Á lọ kí wọn. Ewé tí wọ́n fẹ́ fún mi àbí?
Ètò olóò ti gbà tó fi ń pọ́ǹpù kí gbòòrò. Ìṣẹ́jú kan ẹ ọ̀wọ́n arí tí mo máa fẹ́ sọ ni pé ò ní tẹlifíṣàn lé.
Kò sí tẹlifíṣàn, wo ní jẹ́ tẹlifíṣàn? Tẹlifíṣàn ya kíni?
Bó o ṣe gbajúmọ̀ tó, ò ní tẹlifíṣàn lé.
Tẹlifíṣàn ya kíni wàá máa rà kí ṣé mo wá ráyè tẹlifíṣàn ni?
Nítorí jẹ́ kọ́ ọmọ rẹ̀ ó tẹni tó lóyún ìyànú.
Irọ́ ni o.
Tí ń wo ojúlé ń lé kí ilé bàbá rẹ̀ ń gbọ́ ọ̀tọ́jú lé, ọ̀tọ́jú ara, ọ̀tọ́jú ìyàwó, ọ̀tọ́jú ẹnì kankan níbi wọ́n ojúlé ilé káàkiri.
Irọ́ ni o. Irọ́ ni. Tẹlifíṣàn.
Ẹ̀yọ́ ń wàá sọ fún ọ, kóòtù tọ́lọ̀ lọ́hùn tó o bá lọ, ọmọ àlè ni ọ.
Àwa má sọ Ṣé torí pé wá ní tẹlifíṣàn lọ́fà wá ní ẹgbẹ́ ọlọ́mọ àlè ni?
Ó ò lè jàre bọ̀. Ẹ ṣé Fẹ́mi ló ní, Fẹ́mi Adébáyọ̀ ló ní kọ́ máa rí ọlọ́wọ́ tẹlifíṣàn. Ọ̀ tọ́jú ọmọ irú yín pọ̀ ń gbòòrò.
Ṣé tẹlifíṣàn ló wá dá wàhálà lẹ̀ báyìí?
Ṣé ó yẹ kó ọmọ rẹ̀ ọmọ àwòrán kí àdúgbò?
Ẹ ṣé à wọ ṣé torí pé wàá ní tẹlifíṣàn ló wá fi wá ń kiri káàkiri? Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀?
Tó o bá lọ kóòtù.
Tó wá jẹ́ pé òun ò ṣe fíìmù tó ṣe kinní, ṣé àwọn ọmọ máa kiri kí àdúgbò?
Ṣé tó bá ṣe fíìmù kí lọ́kàn pẹ̀lú ìdílé nídìílé ẹ gbádùn kínní, ṣé ò gbádùn orin, ṣé wọn náà gbádùn orin àbọ̀ gbádùn ẹ̀?
Mo gbádùn rẹ, mo wọ lọ́dọ̀ ọ̀rẹ́
Ọmọ rẹ sì gbádùn gbádùn, ó dàbọ̀.
Ah.
Ẹ ṣé bá a mówó.